Ẹ káàbọ̀, ẹ sì káàárọ̀ sí àkókò wákàtí Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun. A gbàdúrà wípé bí a ti ń bára wa pàdé lójoojúmọ́ yìí, Ọlọ́run nínú àánú rẹ̀ yóò máa bá ayé wa pàdé o, yóò sì máa tún wa ṣe ní ojoojúmọ́.
Àmín.
Yóò máa sọ àkókò àti ìgbà dọ̀tun fún wa ní gbogbo ìgbà lórúkọ Jésù. Lónìí, ọjọ́ 29 oṣù ìkarùn-ún ọdún 2025, tí í ṣe ọjọ́ ìgòkèrè ọ̀run Jésù Kristi Olùgbàlà, ọjọ́ ìgòkèrè ọ̀run. Ọ̀rọ̀ Ọlọ́run tí a máa gbéyẹ̀wò ní òní jẹ́ ọ̀rọ̀ nípa ìgòkèrè ọ̀run Kristi, ọ̀rọ̀ nípa ìgòkèrè ọ̀run Kristi. Ibi kíkà wa náà sì ní ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 1 láti ẹsẹ̀ 9 síwájú. Gbogbo ọpẹ́ la fi fún bàbá wa nínú Olúwa, the Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí, tí wọ́n fún wa ní àǹfààní láti jọ lè máa wo ara wa báyìí. Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ náà o. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, nínú àánú yín lówùúrọ̀ yìí, ẹ wá mí sí wa.
Àmín.
Lọ́jọ́ òní o, Olúwa, ẹ bá wa pàdé. Ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kó tún wa ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Nígbà tí ó sì ti wí nǹkan wọ̀nyí, bí wọ́n ti ń wò ó, a gbé e sókè, àwọsánmọ̀ sì gbà á kúrò ní ojú wọn. Bí wọ́n sì tẹjú mọ́ ojú ọ̀run bí ó ti ń re òkè, kíyèsí, àwọn ọkùnrin méjì aláṣọ àlà dúró létí ọ̀dọ̀ wọn, tí wọ́n sì ń wí pé, ẹ̀yin ará Gálílì, èéṣe tí ẹ fi dúró tí ẹ ń wo ojú ọ̀run? Jésù yìí náà tí ẹ gbà sókè ọ̀run kúrò lọ́wọ́ yín yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti rí i tí ó lọ sí ọ̀run. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ọ̀rọ̀ nípa ìgòkèrè ọ̀run Kristi. Òní ni ọjọ́ ìgòkèrè ọ̀run Kristi, Jésù Kristi Olúwa wa, èyí tí à ń ṣe àjọyọ̀ ìgòkèrè ọ̀run rẹ̀. Kí ni pàtàkì ìṣẹ̀lẹ̀ yìí? Ìgòkèrè ọ̀run Jésù Kristi Olùgbàlà wa ṣe pàtàkì. Ní ṣókí, ó jẹ́ ìgbéga Kristi àti àṣẹ rẹ̀. Ó jẹ́ ìgbéga Jésù Kristi Olùgbàlà àti àṣẹ rẹ̀ wípé nípasẹ̀ ìgòkèrè ọ̀run tí Jésù Kristi gòkèrè ọ̀run ni Jésù di ẹni gbígbéga tí ó sì jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run ní ọ̀run. Ìṣẹ̀lẹ̀ yìí fi agbára rẹ̀ hàn lórí gbogbo ẹ̀dá àti ipá rẹ̀ gẹ́gẹ́ bí ọba àwọn ọba àti Olúwa àwọn olúwa. Bákan náà ni ìgòkèrè ọ̀run Jésù Kristi Olùgbàlà ń ṣe àfihàn tí ó sì ń fi àṣepé iṣẹ́ ìránṣẹ́ Kristi ní ayé hàn wípé Jésù Kristi Olùgbàlà ó ṣe iṣẹ́ ìgbàlà ní àṣepé, ó ṣe iṣẹ́ ìtúsílẹ̀ ní àṣepé, ó ṣe iṣẹ́ ìkọ́ni ní àṣepé, ó sì ṣe iṣẹ́ ìràpadà ní àṣepé. Paríparí rẹ̀, ó ní láti gòkè tọ̀ bàbá rẹ̀ níbi tí ó ti wá. Bákan náà ni ó tún ṣàfihàn ìmúṣẹ ìlérí ẹ̀mí mímọ́ tí yóò farahàn láìpẹ́. Ẹ̀wẹ̀, ìgòkèrè ọ̀run ń fi ìpadàbọ̀ Kristi lẹ́ẹ̀kejì dá wa lójú. Jésù Kristi Olùgbàlà gòkè, a gbà á lọ bí ó ti ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ti gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run lánàá. Ṣùgbọ́n bí a ti ń gbà á lọ sókè láti inú ibi kíkà wa bí wọ́n ti bá wa kà, òun náà ni a rí i pé áńgẹ́lì yọ sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí wọ́n ti ń wò lọ lókè pé èéṣe tí ẹ̀yin fi ń wo, tí ẹ fi ń wò ó lọ? Kristi yìí kan náà tí ẹ̀yin rí tí ó ń gòkè lọ yóò tún padà wá bẹ́ẹ̀ nígbà tó bá yá. Òtítọ́ ni o, pàtàkì ìgòkèrè ọ̀run rẹ̀ ó ní láti ran gbogbo ẹ̀dá ènìyàn, ìbáà ṣe aláwọ̀ dúdú, aláwọ̀ funfun, mùsùlùmí, Kìrìsìtẹ́nì, irúfẹ́ ìyàwó tí bá jẹ́, ìbá jẹ́ ẹlẹ́sìn àbáláyé, wípé Jésù Kristi ó padà bọ̀ nígbà tó bá ṣe, nígbà tó bá yá.
Ẹ rí i pé ìgòkè ọ̀run Jésù gan, ó ní ohun tó ń sọ fún wa pé ìyẹn ni pé tá a bá ó sọ pé agbára àti àṣẹ Jésù, ìyẹn ni pé gbígbénú agbára àti àṣẹ rẹ̀, ó ní ìgòkè ọ̀run fi hàn wá ní pé ó mú aga ju ẹ̀mí èṣù lọ. Ó mú aga ju ipá Sàtánì lọ. Ó mú aga ju gba àrékérekè ọ̀tá lọ. Bó ti wù kó rí, tó pé a ti gbé Jésù ga, gbogbo àwọn onígbàgbọ́ tó gba Kristi gbọ́, wọn ó borí ìṣòro. Wọn ó ga ju ìdààmú lọ. Ó lè yọjú, ṣùgbọ́n àwọn ni wọ́n ṣe kí ni? Àwọn ni wọ́n ṣẹ́gun.
Ọ̀run máa borí dandan ni. Èṣù pàápàá ní láti tẹríba. Bẹ́ẹ̀ sọ wípé nítorí náà ni Ọlọ́run ti gbé ga gidigidi tí ó sì fi orúkọ tó kan tó borí gbogbo orúkọ fún pé lórúkọ rẹ̀ ní kí gbogbo eékún kó máa Wólẹ̀ àti gbogbo àwọn kó máa jẹ́wọ́ wípé òun ni Olúwa fún ògo Ọlọ́run Bàbá.
Pé Jésù Olúwa.
Nítorí náà, gbogbo ẹ̀yin olùgbọ́ wa lónìí, ẹ jẹ́ kí àwa náà ká fi ara wa sí inú agbára Kristi Jésù. Ó lè wà ní ipò ìrẹ̀lẹ̀ lónìí, Jésù Kristi yóò gbé ọ ga nítorí pé a ti gbé e ga. Iṣẹ́ rẹ̀ lè dàbí ẹni pé ó wà ní ìrẹ̀lẹ̀ lónìí, ní ilẹ̀ lónìí. Jésù Kristi tí a gbéga yìí, bí o bá ti torí rẹ̀ pé, tí o bá torí iṣẹ́ yẹn pé, ó dájú pé yóò dáhùn, yóò sì gbé iṣẹ́ rẹ̀ sókè. Bóyá ní ibi iṣẹ́ tó tiẹ̀ wà, ó yẹ kó o ti ní ìgbéga jù bẹ́ẹ̀ yẹn lọ, ṣùgbọ́n a dá ìgbéga rẹ dúró. Kí lóhun tó yẹ kó o ti ní tó dàbí ẹni pé a dá dúró? A ti gbé Jésù Kristi ga gidi nítorí pé àṣẹ rẹ̀ òun ni wípé gbogbo ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ rẹ̀ ní Olúwa àti Olùgbàlà àti Olùgbàlà, ojú kì yóò tì í, a ó sì sọ wọ́n di ẹni gbígbéga.
Ojú kì yóò tì.
Nítorí náà, ẹ jẹ́ ká jọ wò ó lónìí wípé a gbé Jésù ga ju gbogbo ń lọ, gbogbo ìjọba. Ta ni àwọn ìjọba ayé? Kí ni ìjọba òkùnkùn tó lè sọ pé òun fẹ́ máa jọba tàbí jẹ gàba lórí ẹnikẹ́ni? A gbé Jésù ga, ìgòkèrè ọ̀run rẹ̀ ó fi ìjọba rẹ̀ hàn lórí gbogbo agbára àti àṣẹ àti àṣẹ ayé. Ó ga ju gbogbo wọn lọ. Nítorí náà, yọ̀ǹda ayé rẹ fún lónìí, èṣù yóò sì tẹríba.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, a bẹ̀ ọ́ kí o fi òye ohun ìjìnlẹ̀ ìgòkè ọ̀run rẹ hàn wá, kí o sì tọ́ wa sí ọ̀nà rẹ, kí a lè mọ agbára àti àṣẹ tá a ní nínú rẹ lórí Sátánì àti ipá rẹ̀, nítorí ìtòyè Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.